Hello everyone, welcome to Toyeen Talks. Lizzy ni Lizzy Anjorin ó jáde. Ẹ mọ̀ pé problem wọn àti Fọlá ó ti wà tipẹ́tipẹ́, and wọ́n dẹ̀ ní nǹkan kan tó ń jọ ń ṣe pọ̀ ṣe mọ̀. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tó ti àwọn voice notes, everything tó ti fi jà ní 4-5 years ago pẹ̀lú ti boss lady nígbà tó ṣì ń support Fọlá. So gbogbo ẹ̀ náà ni Lizzy wá ń jáde, tó wá ń gbé jáde, tó wá ń really explain, ó wá analyze ẹ̀ dáadáa fún àwọn èèyàn wípé ok, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lọ́jọ́ báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ìyàwó kìíní, ìyàwó kejì, òun tó ń jẹ́ ìyàwó kẹrin, because Fọlá ní number third. So ẹ wá gbọ́ lẹ́nu ẹ̀ fúnra rẹ̀, so màá bá yín gbé wá. So ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Lizzy ní láti sọ fún wa, and ó tún sọ̀rọ̀ lórí side Fọlá tí wọ́n jáde. Ẹ jẹ́ ká jọ gbọ́. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It's so sexy and it's so beautiful. Yeah. Eléyìí ẹ lè fi rán something for dinner, ẹ dẹ̀ lè fi rán something for afternoon. Manager.
Yes, ma'am.
Ó yá, lù sí bàdí fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ bá òun Mr. Lawal kó tó ta sórí social media. You said you were married traditionally, of which you were. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Jẹ́ ká wá assume pé o ṣe traditional wedding, o ṣe court wedding, o ṣe church wedding, àbò ṣe mosque, àbò ṣe nikai. Ṣe nikai tó ṣe yẹn, nígbà tí ìṣòro wà láàrin ìwọ àti Mr. Lawal, kí ló dé tó ṣe consult àwọn àáfàá tó jókòó lọ́jọ́ nikai yẹn? Ení níbo ló wà nínú Quran tó bá jẹ́ wípé wọ́n ṣe nìkáì fún ẹ, wọ́n gbé Quran fún ẹ pé òkè ó dìyàwó, wọ́n ṣe nìkáì fún ẹ? Ibo ló wà nínú Quran pé tí ogun bá dé nínú ìgbéyàwó as a mùsùlùmí, the next ni wípé kó o record ohun ọkọ ẹ? Sọ pé mo address ẹ̀sìn bí ìyàwó lé, wàá sọ fún mi nínú Quran pé nítorí pé ebi ń pa ẹ́. Ṣé o mọ̀ pé wọ́n ló sọ bẹ́ẹ̀ pé ebi ń pa ẹ́? A dẹ̀ dúpẹ́ pé a ní lọ́wọ́ níbi tó ti sọ wípé tòótọ́ náà fún ẹ lówó. Mo wá ń bèèrè ń sìn wípé níbo ló wà nínú Quran wípé kó o record ohun ọkọ ẹ, kó wá lọ tà á? You know you sold his voice, you converted his voice, you tailored his voice. Ṣó ti yẹ? Now mo fẹ́ gbé ẹ lọ síbì kan. O ní pé ìyàwó ni ẹ. Ṣébi tí yẹn dé nìyẹn àbí? Ẹ bá mi pé àwọn kí lorúkọ ẹ, àwọn Punch ṣẹpẹtẹrì Gistlover kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Mo fẹ́ gé kéékèèké ní ó sì níbi tí mò ń lọ. So gẹ́gẹ́ bí ìyàwó ń sìn, ó sọ pọ́n fún ẹ islamically àti traditionally. Mo wá béèrè pé ìjọ tí wọ́n á ń do fẹ́ pé ìyàwó rẹ̀, ọkọ rẹ̀ o, àwọn àfáà tó wà ń bẹ̀, ìjọ consult wọn? Ṣé o mọ̀ pé wọ́n ló wá purọ́ fún wa? Èmi dẹ̀ rí wig 1.2 million lórí ẹ̀ kó tó di pé o gbé wa lọ sí orí social media. Ok, ó yá, next question.
Ìyẹn ò tí tán síbẹ̀.
Ok.
When I met him, he did not have any other wife in his house. He told me he had issues with the two wives he had married earlier. I then told him that if he wanted me to marry him, he should go back to his wives and settle their issues.
Ok, ó ní kò síyàwó ńlé nígbà tí òun àti Mr. Lawal fẹ́ra wọn. Ẹ fídíò yìí ń kọ́ná. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, a máa sáré padà síbí pápápá. Ẹ má bínú o, a fẹ́ sáré padà síbí kan sìn pápápá ni o. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, a fẹ́ sáré padà síbí kan nísìn. Ó sọ wípé òun àti Mr. Lawal àbí pé òun ò bá yàwó nínú ilé wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ok, so ẹ̀yin èèyàn, let's debunk that. Ó lóun ò bá yàwó nínú ilé Mr. Lawal. Ẹ jẹ́ ká debunk yẹn. Ẹ jẹ́ ká debunk yẹn. Ẹ jẹ́ ká debunk yẹn. Ok, mo ń bọ̀ ẹ̀yin èèyàn mi, mo ń bọ̀.
Ní pé mò ń go through nǹkan, àwọn nǹkan tí mò ń go through.
Ok, eléyìí ló ti jẹ́wọ́ pé òun gbowó, but wípé òun ò bá yàwó lé. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́.
Ṣe rí nǹkan tẹ rí tán tí wọ́n tẹ fi hàn mí lóòótọ́.
Ẹ̀lẹ́ ọmọ oṣù 5 wà tẹ́ ń tọ́ lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni, mo
Kò tọ́ nípọ́ níyàwó méjì àbí mẹ́ta before ẹ̀yìn.
Ẹ̀ mo rí ẹ.
Ó níyàwó, èmi náà bá yàwó ńlé.
Mélòó lẹ bá kó tó kàn yín?
Àwọn méjì.
Kó tó adípẹ́ yìí náà dé.
Bẹ́ẹ̀ ni.
So why did you lied in your interview pé o ò bá yàwó nínú ilé? You just confirmed it now that o bá yàwó méjì nínú ilé, but when you granted an interview ní Punch newspaper, you lied that o ò bá yàwó nínú ilé, pé gbogbo àwọn ìyàwó yẹn ti lọ. Hmm? Ẹ máa gbọ́, gbogbo bẹ̀ ni máa dé nsìn yìí, mo máa débẹ̀ fún further receipt. Ẹ jẹ́ ká tún gbé receipt eléyìí wọlé. Ṣẹpẹtẹrì ló máa pa ẹ́, àwa kọ́ la máa pa ẹ́ ń bí, àwa ò ń pààyàn. Ṣẹpẹtẹrì ló máa ba tiẹ̀ jẹ́. Bí tí ṣẹpẹtẹrì bá bẹ́ẹ̀ dé, wàá bá ara ẹ níbẹ̀. Ṣé òun tiẹ̀ kọ́ lélẹ̀? Mú bọ̀. Ṣé òun kọ́ lélẹ̀?
Kí ni ẹjọ́ kí ló
Òun kọ́ rè. Ẹjọ́ òun kọ́ rè. Mú bọ̀, òun kọ́ rè.
Ìwẹ̀ bá pẹ́pẹ́pẹ́pẹ́ o.
Okay, sorry. Ní ọjọ́ kejì wedding, ní ọjọ́ kejì wedding wa, I want you to listen to the first wife. Ní ọjọ́ kejì wedding wa, audio tẹ gbọ́ tán tó ti confirm pé òun níyàwó méjì yẹn ní ọjọ́ kejì wedding wa. Let's listen to the first wife when she called Mr. Lawal to congratulate us. Ẹ já gbọ́.
Àmì mà.
Ìgbìtẹnumọ́ di ogun.
Bẹ́ẹ̀ni.
Ó dáa tẹ́tẹ́.
Àfi gbí tẹnumọ́
Tó tọ́pọ̀ ni.
Ó mà ti tó bí 15 years ma.
Àwọn àtọ̀dá ni làwà fún rẹ̀.
Á ti tó 15 years o.
Làwà ní ẹ̀ ló ti fẹ́ ẹ̀.
Á tó
Kí lẹ gbọ́ tí first wife sọ? Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́. This is ọjọ́ kejì wedding wa, ọjọ́ kejì tí ẹnu ìṣó lọ grant interview pòun bímọ mẹ́rin, the same ọjọ́ kejì yẹn òun lélẹ̀. Ẹja máa gbọ́ lọ. Ṣe rí pé màmá yìí ń confirm wípé a ti tó bẹ́ẹ̀, ọjọ́ ti pẹ́, ìgì tẹnumọ́gbìn ògùn, and ó lọ grant interview wípé o ò bá obìnrin kankan nílé nígbà yẹn. Mo ń gbọ́.
15 years. Ah, it is well.
Mo ń bọ̀, ẹ jẹ́ ká tún go further. Receipt làwa gbé wálé ni. Ẹ jọ, receipt la gbé wá. Ń bọ̀ o. Ẹ ṣáà má bínú sí wa. Mo ń bọ̀. Ṣó ń kọ́ rè?
Pẹ́ lè wẹ̀ bá pẹ́.
Ọlọ́run kọ́ rè. Mo ń bọ̀. Àwa kó receipt wa ni, àwa ò ń jánu. Receipt làwa gbé wá lọ́lọ́kan òjọ̀kan. Ok, ẹ jẹ́ ká gbọ́. Ẹnu ṣó sọ wípé òun ò bá yàwó ńlé nínú interview pẹ̀lú Punch. So ẹ jẹ́ ká gbọ́ báwo ni ẹnu ṣe wọlé kanlẹ̀ sínú life Mr. Lawal. Irú role wo ni ẹnu ṣó play? Second mommy, ẹ má bínú mà.
Kí lè fẹ́ fi ṣe? Àti bímọ, àti bímọ kí ìgbà káàkọ́ mọ̀.
But system ọ̀kan tó ń bí mi nínú ọ̀rọ̀ girl for life. Ọkọ̀ ògbé lọ́dọ̀ ẹ̀, side chick ni ẹ́. Ó wá ń post bí ìyàwó ilé, ó wá lọ ń lo picture àwọn innocent people. Ó wá ní.
This is the second woman o. Ẹ máa gbọ́ ète tí ẹnu ìṣó fi bà ayé bàbá ẹ̀ jẹ́ láì ṣayé Mr. Lawal. Ẹ máa gbádùn àti gbọ́ rí, but fún àwọn àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́.
Tọkọ ẹ fẹ́yàwó mẹ́fà.
Wọ́n máa ní pé kó sọ dáadáa wà náà, èmi ló yẹ kí bẹ́ẹ̀, èmi ló yẹ kó ti máa pàṣẹ dípò pépé pépé. Ọmọ tó rí nǹkan yẹn tó fẹ́ kú nítorí ẹ̀, yes now. Ẹni kí ló lù kí ló tó bá láti jẹ̀yà?
Tó wà mọ́ o.
Ìgbà wo ló dé? Ọmọ orí tó kí ni problem ẹ̀? Òun ló máa lù sí at the end of the day, òun ló máa lù. Ṣùgbọ́n lọ́wọ́ ọ̀tá lòun ó fò.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Tó ṣe kó gbogbo fọ́tò ẹbí tó wá ní pé ìyàwó ọkọ nìyẹn, kí ló fẹ́ gbà ń bẹ̀?
Torí gbogbo tó pòsì látàárọ̀ òdùn èmi.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Ṣé ẹ̀ ń gbọ́ o? Instrument Gistlover tó lọ grant interview ní Punch. Punch, I told you, if you write that story, your credibility will be questioned. Ó dẹ̀ gbọ́. Ẹja máa gbádùn ẹ̀ lọ́sẹ̀ èmi àti second mummy lélẹ̀.
O ṣé kí mi ìmọ̀ nọ́mbà ẹ̀ ni jẹ́ kí n screenshot.
Ṣe é pórí fóònù mi kọ́ náà pè sí? Mr. Lawal ní second mummy pè tí wọ́n gbé fóònù fún mi. Ẹ rí pé wọ́n pè mí Mr. Kẹ́lẹ́ bá mọ̀ bí relationship àwọn ìyá yìí pẹ̀lú Mr. Lawal àtèmi bó ṣe wà. Kẹ́lẹ́ bá mọ̀ o, ọmọ tó sọ pé ìyàwó lòun o.
Ó yá.
Ìyẹn kò rí. Tó bá yẹ pé mo ní nọ́mbà tí mo lè send ẹ̀ sí ẹ̀ sí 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 sí. Bóyá àlàyé.
Sister mi máa gbọ́, wọ́n níyàwó mẹ́fà ni.
Kí lẹ gbọ́ tí mo ń pè wọ́n? Sister mi, sister mi. Ẹ gbọ́ bí mo yẹn pè wọ́n, sister mi.
Bàbá fẹ́ nọ́mbà kílẹ̀ yìí wà, nọ́mbà kílẹ̀ mi wà.
I'm number two.
Nọ́mbà kílẹ̀ mi wà.
Choose your post. You should be number three if I may get.
Ah ah.
Did you hear that? Did you hear it from the first mommy and second mommy? Did you hear that? Ẹnu ìṣó irinṣẹ́ Gistlover tó lóun ò mọ èmi rí. Ẹ máa gbọ́ o, ẹ já máa gbádùn ẹ lọ.
Ṣó ti yẹ yín? Òun sìn àmọ́ ibi tó ti wá.
Nọ́mbà jálajàla ni.
Ṣé ti rí? Wọ́n ní nọ́mbà jálajàla ni. As at this time tá a jọ ń sọ̀rọ̀ yìí, wọn ò sí mọ́, but gbogbo wa, we remain one big family. Mr. Lawal àtàwọn mọ́mì, wọn ò sí mọ́, but gbogbo wa, we remain one big family because gbogbo wa la ní interest Mr. Lawal nínú. Ṣó ti yé yín? Both first mommy, second mommy àtèmi, àwa mẹ́tẹ̀ẹ̀ta, a ní best interest Mr. Lawal nínú. Ohun tó bá fẹ́ ni gbogbo wa fẹ́. Then ìwà yẹn, ọ̀dọ̀ àwọn màmá tèmi ti kọ́ rè, which is the first and the second wife of Mr. Lawal. I realize that they don't give Mr. Lawal any stress. They don't blackmail him. They don't even care. Nǹkan tó bá ṣe, nǹkan tó bá lòun fẹ́, àwọn ìyá yẹn máa bá fẹ́. Nǹkan tó bá fàjà láàrin wọn yẹn òkun èmi bọ̀. Nǹkan tèmi kọ́ mọ̀ ni pé àwọn ìyá yẹn o, even gbà tán mọ̀ mọ́ Mr. Lawal, àwọn ò ṣàbúrú fún mi. So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó máa ti níbi.
Nọ́mbà kí náà pé?
Wá.
Nọ́mbà jálajàla ni.
Nọ́mbà kí lẹ gbọ́ tán pé? Mò ń bọ̀, ẹ máa gbọ́.
Ṣó ti yẹ yín? Òun sìn àmọ́ ibi tó ti wá.
Nọ́mbà jálajàla ni.
Kí náà pẹ́nu ṣó? Nọ́mbà jálajàla. Kí lẹ gbọ́ tán pẹ́nu ṣó? Nọ́mbà jálajàla. For those of you saying ó gbọ́kọ ẹ̀, ó gbọ́kọ ẹ̀, àwọn tó lọ́kọ gangan sọ wípé nọ́mbà jálajàla ló mú. Ẹ jẹ́ kí n dábẹ̀ yẹn padà díẹ̀ sẹ́yìn.
Two.
Nọ́mbà kílẹ̀ mi wà.
Choose your post. You should be number three if I may get.
Ah ah. Ṣó ti yẹ yín? Òun sìn àmọ́ ibi tó ti wá.
Nọ́mbà jálajàla ni. Ó máa ti ní BP bó ṣe wà yẹn. Ó máa ti ní BP.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, apá ni ò kí ń fẹ́ kọ́ mú ìdà kọjá lórí òun.
Tiẹ̀ lórí àlọ́rọ̀ yẹn àní láti sáré dé lọ́jọ́ yẹn láti bóyá Port Harcourt àbí ó rò.
Ẹ máa gbọ́ nǹkan tó ṣe. Ó gbé oyún wá káwọn ìyá yìí mọ́lé. Ẹnu ìṣó irinṣẹ́ Ṣẹpẹtẹrì Gistlover, ó gbé oyún wá káwọn mọ́lé pé a ti tòjé bolóòṣà lọ́wọ́, kò sí bàbá ńlá kú ẹ̀yìn ìyàwó méjèèjì tó máa bọ̀. Mo ti lóyún fún Lawal, tẹ́ bá fẹ́ kú, kẹ́ ẹ lọ kú. Ẹ gbọ́ mi, ẹnu ìṣó sọ fáwọn ìyá yìí wípé mo ti lóyún fún Lawal, tẹ́ ẹ bá fẹ́ kú, kẹ́ ẹ lọ kú. Ó gbé oyún wálé, ó wá ká wọn mọ́. Nǹkan tó end the relationship Mr. Lawal pẹ̀lú àwọn ìyá yìí ni because the rudeness, she was heartless, she maltreated them, she treated them like nobody. Ẹ gbọ́ mi, ẹnu ìṣó dẹ̀ mọ̀ pé Mr. Lawal kọ́ ló lọ́mọ. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹnu ìṣónú ayé Mr. Lawal, ìbànújẹ́ kíkorò ni. Èmi mọ àwọn ọ̀yá yìí. Ẹ gbọ́ bọ́n ṣe ń bá mi sọ̀rọ̀. Ẹ wo conversation èmi àtàwọn ọ̀yá yìí. Ẹ gbọ́ ohun táwọn ọ̀yá yìí sọ nípa ẹnu ìṣó. She came home, she came home lọ́jọ́ birthday Mr. Lawal. Ó gbé oyún wá ká wọn mọ́lé. Ẹ máa gbọ́ kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tó wálé. Ẹ̀yin ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọ̀yá yẹn. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa nílé ayé. Tó bá rò pé o lágbára kan lọ́wọ́, kò sẹ́ni tó lè mú ẹ, irọ́ ló pa. Tó bá rò pé o lè ṣe bákan, kò sẹ́ni tó máa mú ẹ, irọ́ ló pa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yìí. Ń gbọ́.
Pé bóyá ó máa bá mi ní sí aláàjì kan délé mi lóru lọ́jọ́ yẹn, mo ní kí ló ṣe yín?
Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bí? Ó ti lóun bímọ níbí, wọ́n ti lọ ṣe ìkómọ secretly. Ẹnu ìṣó wá pack gbogbo fọ́tò ìkómọ, ó dà sórí íńtánẹ́ẹ̀tì. Meanwhile, Mr. Lawal ti sọ fún àwọn ìyá yìí wípé kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́, pé ó ti lọ. Ó wá dà sórí íńtánẹ́ẹ̀tì. So báwọn ìyá yìí ṣe rí fọ́tò ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ṣé ń gbọ́ mi? Ṣé ń pọ́ ti wá bully wọn mọ́lé? Àwọn ìyá yẹn ni pé àwọn ò ní pé kó má fẹ́ Mr. Lawal, pé bọ̀ ẹ̀tọ́ ẹ̀ kò fẹsẹ̀ rìn wá sílé àwọn. Ẹ má gbàgbé pé the same thing she did, she came to my house.
With gunmen. She came to my house. Enusho came to my house with gunmen. They came with either two, three cars. And she admitted to it that truly she came to my house. Hmm? She admitted that truly she came, ó fi ẹsẹ̀ ara ẹ̀ rìn wá sínú compound wa. Ó wá pẹ̀lú àwọn èèyàn tó gbé ìbọn dání. Number one, nobody ẹ tábà débẹ̀ máa tiẹ̀ máa break ẹ̀, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó fẹ́ sí ara ẹ̀ rìn lọ bá àwọn ìyá ẹ̀ nílé, ó lọ bully wọn, ó sọ fún wọn pé a ti tòjó bolóṣà lọ, pé òun ti lóyún, tán bá fẹ́ kú nìkan kú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So èmi kan tó yẹ kí n kú nígbà yẹn, mi ò máa kú. Ó dà.
Ṣẹ gbọ́, ìyá yìí ní pé àwọn gan tó yẹ káwọn kú nígbà yẹn, àwọn ò máa kú fún wọn, máa gbé lọ pọ́ǹchì, wọn ò máa gbé lọ tọrọ bára. Ńgbà tẹnu ìṣó dé, kò má sí nǹkan kan mọ́. Àwọn ìyá yìí máa ń rọ̀ fún ẹ lọ láì tú àṣírí Mr. Lawal. Yes, Ṣẹ́gun Bantẹ́fà, yes, she came to my house. Yes. Ìgbà tó gbé mi lọ sí Ìkẹjà police station, mo kọ inú statement mi, ó wà ń bẹ̀, ó máa wà nínú case file yẹn. She came to my house. Àwọn ọlọ́pàá dẹ̀ bí pé kí ló dé tó ṣe wálé mi. Ó dá pé ó sọ̀rọ̀ ẹ̀ nínú bẹ̀. When we get there, máa expatiate ẹ̀. Ṣé ti yẹn? So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ayọ̀ gan bara jẹ́ ju èmi fúnra mi lọ. Èmi ló padà ń pọ̀ tó yàrá.
Kí lẹ gbọ́? Wọ́n ní first mommy gan bara jẹ́ because the way she came, no, not with police, no, not with police, not with police. A policeman will never come to your house without invitation. Get that. Oh jalè, oh pààyàn now, oh jalè, oh pààyàn. If police want to come to your house, they will invite you. Nobody invited me. Nobody invited me. They didn't give me any invitation. You can't tell me they are police. You can't tell me they are police. They are not police. Because issue, ṣé mi ni mo do lóyún? Ṣé mi ni mo fún lóyún? Why did she come to my house with gunmen? Why did she have to come to my house? If I have issue with any police station, they will call me on phone. Office mi wà ńbẹ̀, they can drop their letter there. Or they come to my house and drop letter. But they didn't invite me. Nobody invited me. And what kind of audacity tó ní láti wọnú ilé mi wá pẹ̀lú àwọn tó gbé ìbọn dání, tó dẹ̀ charter mọ́tò? They are almost 15 to 18. I saw everything in my camera. I wasn't home that day. You can't tell me they are police. No police will ever come to your house, except if the case is armed robber, killing or anything. If the case is not murder case or armed robber or collecting money under pretense like 419, police don't need, even if it is 419, they will invite you. They should provide their invitation letter if truly they invited me, if truly they are police. Who opened doors for them? Shepeteri gave them the secret code of my house to enter. Because if a policeman comes to your house, no policeman will come to your house with arms, with ammunition. No. If any police came in with ammunition, wọ́n máa gba letter of invitation, wọ́n á pè ẹ́ láti gate or láti office. Èèyàn kan sọ pé that's so much. You see what I, ìtorí ẹ̀ mo ṣe ń pariwo, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀. Ìtorí ẹ̀ mo ṣe ń pariwo tí mo ṣe show every day, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀. If she said those people she came in with are police, then where are the invitation they sent to me, signed by me or signed by anybody close to me? They didn't come with uniform. They didn't come to my house with uniform. I saw them in my camera. And they admitted to that in the police station. I told them, "You came to my house with gunmen. Why did you come to my house?" And I wrote it, mo fi sínú statement mi. Kí ni Fọláṣadé Sàríyù Ọmọlálùdé, kí ló ń wá nínú ilé mi? This is my husband's house. Ṣé ìgbà tóun ń gbé Fágbà, ṣé mo dọ́dọ̀ ẹ̀ ní Fágbà? Ṣé àwọn ọ̀yá yìí dọ́dọ̀ ẹ̀ ní Fágbà? The same thing she did to these women. She went to their house. She bullied them. She told them, "Mo lóyún fọ́kọ yín, tẹ́ bá máa kú ní kẹ́ kú." She told them that. Mr. Lawal àtàwọn ìyàwó wọn lè ní issue, wọ́n ti jọ ní issue wọn látijọ́ táláyé ti dáyé, bọ́ wọn separate rí. But you came, you bullied them. Even gbà tẹ́mi fẹ́ ṣègbéyàwó, mo lọ ṣe ní mi ò rọ̀bẹ̀ sójú àwọn ìyá yẹn.
That was the reason those women called me. Conversation èmi àtàwọn ìyá ilé ń gbọ́ yìí lọ́jọ́ kejì wedding wa. Look at the way they were praying for me, embracing me, greeting me and all that. Because mo behave ara mi bí ọmọ tán kọ́ nílé eré, mi ò dẹ̀ challenge wọn, mi ò dẹ̀ bá tí wọn jẹ́, mi ò ṣèkà fún wọn. Gbogbo ìgbà tí mo ya Kòfó play ẹ̀, Kòfó First Lady tí mo show ẹ̀, mo lọ gbogbo wa lájọ, mo lọ bá wọn lé, àtàwọn ìyá ìyá àtàwọn ọmọ àtàlájì. Ó ní náà alájì ò tẹ̀lé wa, alájì lọ drop gbogbo wa. Mi dẹ̀ fi bẹ́ẹ̀ taratara wà pẹ̀lú alájì mọ́ ń gbà yẹn. Àwọn ìyá yìí dẹ̀ tẹ̀lé mi pẹ̀lú àwọn ọmọ wa lọ wo fíìmù. Ìgbà yẹn mò ń show movie mi, Kòfó Tinubu. Pàtàgbà tí mò ń show Kòfó Tinubu. You don't understand? Now, ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan lọ.
Pé kí ló dé ṣe fẹ́ kú ni? Kí ni problem?
Ẹ̀yà.
So kí wá ló le tó yẹn? Ó wá
Ẹ̀yin ò dẹ̀ gbé òun lọ sí kinní. Meanwhile, the question is pé ṣọ́kọ gbé pẹ̀lú ọkọ, ò gbé pẹ̀lú ẹ̀?
Kò gbé jọ.
Side chick ní àlè.
Ṣe ti gbọ́ nǹkan tí ìyá yẹn sọ? This is second wife. Ọkọ ò gbé pẹ̀lú ẹ̀, àlè wọ́n fẹ́ pamọ́ ni, wọn ò bí yẹ ẹ̀dá wọn. Gbogbo ohun tán jọ ń ṣe, wọ́n jọ ń ṣe pamọ́ ni. Even lọ́jọ́ tán ṣe nǹkan kan, wọn kò lè wọlé officially. Owó kan ra yọ̀wọ̀ bẹ̀ bí àlejò ni. Ẹ máa gbọ́.
Ní ẹ̀.
Pé tó bá ní pé kán rò ó, èmi ni àti làjọ gbé jù.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí i pé second mommy ló ń sọ̀rọ̀? Ṣe rí i pé second mommy ló ń sọ̀rọ̀? Ẹ pé second mommy ló ń sọ̀rọ̀.
Náà lájọ jà jù.
Bẹ́ẹ̀ ni.
Àwa náà lájọ
Ó normal, but ẹ̀yin lẹ love wọn jù. Ṣé bẹ́ẹ̀ ebe mi máa wálé, ṣé mo tún lé yín rí, ṣé bí.
Ẹ gbọ́, ẹ̀yin lẹ love wọn jù, the two women. Ẹ̀yin méjèèjì ẹ love wọn jù, because I used to go to this woman house. Tí n bá dẹ̀ dé báyìí, láti ìyàwó ẹ ti dé o. That alone used to scare me pé what kind of setting is this? Láti ìyàwó ẹ ti dé o, kí ló máa jẹ? Lizzy, kí ló máa mu? Wọ kitchen lọ. That is what she used to tell me. Ó yá, wọ kitchen lọ. Ó yá, ẹ̀yin ọmọ ẹ tẹ̀lé. That is what this woman used to tell me. She used to tell me to enter her kitchen. Ó yá, wọ kitchen, ló máa jẹ? Lọ wọ kitchen lọ. Ó yá, ẹ̀yin ọmọ ẹ tẹ̀lé. Mo ti súnlé wọn rí, mo ti súnlé wọn rí. Àìmọ̀ ìgbà tí mo ti gba mọ́tò lọ́wọ́ aláàjì, tó ẹ pẹ́sẹ̀ làlájì àtọ̀kadà làlájì máa fi gùn kiri, táwọn ìyá ìmọ̀ pé èmi làlájì gbé mọ́tò fún. Ó yá, wá bá mi kà síwájú. So ṣe ti rẹ́ni tó pe rẹ̀ ní ìyàwó ń sìn? Ṣe ti rí o? Ẹ ti rí àṣírí ẹ ti tú báyìí o. Ẹ̀yin Punch newspaper, ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ fún ẹ, kí lorúkọ ẹ? Mo understand pé ṣe ẹ̀yin lẹ ń ṣe, but I told you your credibility máa wọ mi pé ó ti pẹ́ tó ti ń ṣiṣẹ́ fún Gistlover. Ìgè tó farati jáwọ́, má ṣiṣẹ́ fún Gistlover. I told you, I warned you. O gbọ́. You were not the only one they consulted. Other press don consult. I told those ones, these people are blackmailers, do not carry their news, leave them. And everybody, ìwọ Punch, Punch, how far? How much you don make? Ìwọ lójú ẹ máa bó. Ó yá, continue, ká máa gbé ẹ̀rí síta.
He told me he had issues.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Alhaja Lizzy can't remember she once paid my school fees. That's why this fight. Really? I've paid your school fees. Oh, sorry. It is well with you. Hope you are doing well. Ẹ fi ìwé náà ka nǹkan re. Really? Èmi ò mọ ẹ. Ìtọ́lọ́mbà ṣe àṣeká máa ṣe dáadáa. Mo ń gbọ́ jàre.
He told me he had issues with the two wives he had married earlier. I then told him that if he wanted me to marry him, he should go back to his wives and settle their issues.
Blue gele. Blue gele, blue gele.
And he promised to do that. Before I met him, I already had two children, though their father is late.
Okay, hold on. You said you had two children, that their father is late. So why did you now granted this kind of interview when you know that the father of your children is late?
Nǹkan tí mo fẹ́ sọ yìí, ṣé ti rí?
Mo ń bọ̀.
Ṣe rí nǹkan tẹ rí tán?
Mo ń bọ̀.
Wọ́n pè mí Dorcas, mo sọ bẹ́ẹ̀.
Mo ti gbọ́n tiẹ̀, ìwọ à ń bọ̀ tiẹ̀.
Ṣé ti rí? Ṣe rí nǹkan tẹ rí?
Ẹ̀dẹ̀ lẹ́wọ̀n ọmọ oṣù 5 wà tẹ́ ń tọ́ lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ mo fún bàbá ọmọ mi kò.
Mélòó, ẹ má bínú, máa wọn nǹkan ọmọ fọlọ́mọ mélòó lẹ bí fún wọn?
Mẹ́ta.
Ah.
Ó ní ọmọ mẹ́ta. Mélòó ló bí fún wọn? Ó ní mẹ́ta plus.
Ẹ̀dẹ̀ lẹ́wọ̀n ọmọ oṣù 5 wà tẹ́ ń tọ́ lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni mo ò.
Ó tọ́ nípa.
Ṣẹ́rí, ó bímọ mẹ́ta fún pẹ̀lú ọmọ oṣù mẹ́ta, ọmọ oṣù mélòó ló pè? 5.
Ó jẹ́ ọmọ mẹ́rin, àtọmọ mẹ́ta àtọmọ mẹ́rin. Why did you subject or subjected me to such bully? Nígbà tó lọ grant interview, ó ní ọmọ mẹ́rin. Nígbà tí Gistlover máa bẹ́ẹ̀ post ẹ̀, ó ní ọmọ mẹ́rin. Gbogbo àwọn bloggers, over 500 bloggers ló ń ṣiṣẹ́ fún wọn. They were all working against me and Mr. Lawal, thinking, believing that you had four kids for Mr. Lawal. In this interview now, you said ọmọ mẹ́ta pẹ̀lú ọmọ oṣù 5, ó jẹ́ mẹ́rin. Now you are now telling the whole world lánàá wípé ọmọ méjì, àbí? 4 years ago, o ṣe sọ pé ọmọ méjì ni. 3 years ago, o ṣe sọ pé ọmọ méjì ni. One year ago, o ṣe sọ pé ọmọ méjì ni. Kí ló dé tó jẹ́ pé ìgbà tí mo gbé òtítọ́ wá ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ wípé ọmọ méjì ni? Jẹ́ ká wá assume wípé ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ti Mr. Lawal ni. Mo bi ẹ́ pé kí ló dé tó ṣe ṣe death certificate, one. Number two, ṣé èmi ni o lóyún fún? Number three, kí ló dé tó o ṣe subject ẹ̀ tí wọ́n sọ pé àfi tán bá pa ọ̀tá mi, ọ̀tán bá pa ọ̀tá Mr. Lawal, tí wọ́n ìwọ náà máa gbọ́ olóòbímọ méjì fún àwọn tó gbéṣẹ́ fún? Gbọ́rú orúkọ tán pè. Kọ́kọ́ gbọ́ ilé, gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ.
Tí mo fẹ́ finish ìyá ẹ̀ off, tí mo fẹ́ fuck ẹ̀ up finally. Sórí Abdulateef Lawal.
Mo ń bọ̀, má bọ̀ ń bí.
Because mo ti mọ̀ ọ́ sí. Tí mo fẹ́ finish ìyá ẹ̀ off, tí mo fẹ́ fuck ẹ̀ up finally. Sórí Abdulateef Lawal yẹn, ṣé o mọ̀ pé ògan ló yẹ kí n máa gbé fún? Because mo ti mọ̀ ọ́ sí pé òun ní kò lè handle it. Ṣé o mọ̀ pé irú ìsìn gan ló yẹ kí n ṣẹ̀ṣẹ̀ wá padà tí mo fẹ́ finish.
Sẹ́ni tó sọ pé ó bímọ méjì fún ni wọ́n sọ pé wọ́n máa padà nù. Tí wàá gbọ́ àwọn orúkọ tó o fún, máa gbọ́. Ìwọ ni o, ìwọ ló ń sọ̀rọ̀ sí, ìwọ ló sọ̀rọ̀ sínú Punch o. Òtítọ́ làwa gbé wa o. Wá gbọ́ ilé, wá gbọ́ ilé, wá gbọ́ ilé, wá gbọ́ àwọn bí àwọn orúkọ tó ń pè. Ìyẹn ni tó sọ pé ó bímọ méjì fún wọn.
Ṣé ọkọ ni Lizzy Anjorin ní àbí gbẹ̀wùdá ní àbúrò anga? Mi ì tí ì rí ọkùnrin tó ya ọ̀lẹ tó sì ya òpònú bí ọkọ Lizzy Anjorin yìí.
Ìwọ náà gbọ́, ọ̀lẹ, olè, òpònú. O ṣáà ti rí, o ṣáà rí nǹkan tó tán pé ọkọ tèmi ń sìn. So báwo ni ọkọ tèmi ṣe wá jẹ́ bàbá ọmọ ẹ̀? Ta lẹni ká block? Admin, block Ọláyínká. Ok, láti block ẹ. Ìwọ náà gborúkọ ló bímọ méjì fún. Kí ló dé tí o ṣe wá ṣe DNA ní 4 years ago? Kí ló dé tó o ṣe ṣe DNA ní 5 years ago? Kí ló dé tó o ṣe ṣe DNA ní 6 years ago? Kí ló dé tó ṣe wá insist ní 2024? Nítorí pé page Gistlover ti lọ, Gistlover ò rí àwọn àgbésùnsùn lẹ́lẹ́fẹ̀ẹ́ pa owó mọ́, ó ṣẹ̀ wá wá ní 2024 pé ọmọ méjì ni. Àbí ọmọ méjì yẹn, ṣó provide DNA result ní Punch, àbí ẹnu náà ló fi sọ? Hmm? Mo ń béèrè lọ́wọ́ ẹ pé did you provide DNA result? Because èmi tí mo jókòó yìí, Mr. Lawal ṣe DNA fún Florida. Mr. Lawal ó ń ṣe DNA fún gbogbo àwọn ọmọ ẹ̀. Ó ti ṣe fáwọn kan tó fẹ́ ṣe fún. Hmm? Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀, mo ń béèrè lọ́wọ́ ẹ̀ now, did you provide DNA result for Punch, or o kò lọ síbẹ̀ láti fẹnu sọ̀rọ̀? Bá mi yílù yẹn sókè. Ó yá, gbé sókè, continue.
As our relationship, okay.
Àbúrò fádà tó létí yẹn tó contact ẹ níjẹrin pé òun fẹ́ take responsibility lórí àwọn ọmọ méjì, why tó ṣe decline pé òun fẹ́ responsibility ẹ̀? Why tó ṣiṣẹ́ jókòó Bó sì fẹ́ máa bà Lizzy Anjorin àti Lawal lórúkọ jẹ́, sórí pé Ọlọ́run á bà gbogbo ọmọ tó jáde lára ẹ̀, Ọlọ́run á bà wọ́n láyé jẹ́, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá látilẹ̀. Fọláṣadé Sàríyù, ọmọ kékeré, ọmọ ọmọ alálùdé, tó bá bí gbọ́ ọmọ, Ọlọ́run á bá yé gbogbo àwọn ọmọ yẹn jẹ́ kanlẹ̀. Ṣé èmi ni mo fún ẹ lóyún? Ṣé èmi ni mo fún ẹ lóyún? Àbí àwọn ọmọ àwọn bàbá tó ní pé o bímọ fún yìí, ṣé wọn ò lẹ́bí? Ṣé wọn ò lára? Ṣé mi ò ní family tèmi? Ṣé mi ò lọ́mọ tèmi? Máa kà lọ.
As our relationship went on, I got pregnant and gave birth to our first child together called Latifa on May 30th, 2017. I gave birth to the second one, Khadija, on May 5, 2020. And we did not
Jọ, má bínú, má bínú. Gbogbo àwọn time tó ń bímọ yẹn, ṣé o rántí sọ fún Punch wípé Mr. Lawal ló gbé pẹ̀lú ẹ̀ fully? Ṣé o mọ̀ pé àwọn ìyàwó méjèèjì ti jáṣẹ́ ẹ báyìí pé ẹ jọ gbé, wọ́n fẹ́ ẹ pamọ́ ni, wọ́n ń dùn ẹ, wọ́n kàn ń dùn ẹ pamọ́ ni? Now, ṣé o rántí sọ fún Punch wípé that year gẹ́rẹ́gẹ́ tó lóo bí kìíní àti kejì yẹn, ṣé o rántí sọ fún Punch pé Mr. Lawal ń dágbé Kòròdú, pé o mọbi tó ń gbé ní Kòròdú? Àbí o rántí sọ fún Punch? Tó bá rántí sọ fún Punch, kò dáa o, torí màá gbé evidence síta. Mo ń gbọ́ ẹ.
And we did not have any fight. As a matter of fact, my senior wife.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Èèyàn kan sọ wípé ó sú mi o, third wife is fighting fourth. Ṣé àwọn people yìí understand nǹkan tá à ń sọ ṣá, àbí wọ́n kàn decide pé brain ni wọ́n dàrú ni? Ṣé Adéyẹmọ ò sí ní gbogbo conversation, gbogbo ẹ̀rí tá à ń play ni pé wèrè kì í ṣe ìyàwó? Ṣé wọn ò gbọ́ ni? Even second mommy, ẹ gbọ́ tán pèèyàn ní nọ́mbà jálajàla, ẹ jì ń sọ pé third wife. Ẹ máa lògùn yín o, malaria ni o. Ẹ máa, because tẹ bá ń gbọ́ receipt tẹ́ dẹ̀ lè comprehend, á jẹ́ pé èèyàn ní mental problem. Ẹ ti yẹn tẹ tó máa ń fi receipt lẹ̀, tẹ́ bá lè match receipt yẹn, onítàn ní mental problem ni o. The second wife said is number, she is number jálajàla. Àbí ẹ ti gbọ́ àwọn ẹ̀rí pé Mr. Lawal ń dágbé Kòròdú? Ẹ máa gbọ́, ó sọ pé àwọn ṣe nìka ẹ̀. The question is, àsàtìgbà tán ṣe nìka ẹ̀, àwọn tó fà wọ́n pọ̀ nínú nìka ẹ̀, àwọn àáfàá tó so wọ́n pọ̀, kí ló dé tí ò ṣe gbẹ́jọ́ lọ bá wọn? Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ yìí. Ṣẹ́rí, Gistlover was trying to match the case like ọkọ àtìyàwó, ìyálé àtìyàwó. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀. Ẹni tó bá ní mental problem nìkan ló máa rò bẹ́ẹ̀. Let's look at the criminal side of this case. If you don't look at the criminal side of this case, tó bá bímọ ọkùnrin, ó máa ṣàgbákò irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tó bá bímọ obìnrin, ó máa ṣàgbákò irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Torí pé o fẹ́yàn mí ní pé kó o pa o, torí o bímọ fún yàn mí pé kó o pa. Ká má tí wàá sọ, àwa ti lọ ṣe secret findings tá a discover wípé Mr. Lawal ò ní ọmọ kankan. Wẹ́jà tọ́jú ẹ̀ bẹ́ẹ̀. Lánàá lẹ́nìí sìn, ó jáde, ó lọ grant interview fún Punch wípé òun bímọ méjì. Kókó international passport àwọn ọmọ ẹ̀, kókó fún Punch. Give the documents of your children to Punch, because Punch.